Ẹ káàárọ̀ o, mo kí gbogbo ọmọ Nàìjíríà, pàápàá jùlọ ọmọ Yorùbá, ẹ̀yin ẹ̀yà Ìgbò, mo kí yín o. Mo kí gbogbo ẹni tó bá ń gbọ́ mi, gbogbo ẹni tó bá gbọ́ èdè mi, mo kí gbogbo yín. Oṣù May la wà yìí, èní ni 2nd of May. Láti ìlú Èkìtì mo ti ń bá yín sọ̀rọ̀. Ẹ jọ̀wọ́, nǹkan tí mo rí ní òru èní mọ́jú, ó ṣẹ̀rù bà mí, ó dẹ́rù bà mí gidi gan. Èmi àti sister mi la jọ sunlé. Wọ́n wá kí mi láti ọ̀dọ̀ wọn. Wọ́n sùn sí yàrá ọ̀tọ̀, èmi náà sùn sí yàrá ọ̀tọ̀. Nígbà tí àwa méjèèjì máa jí, mo ròyìn nǹkan tí ojú mi rí lójú oorun fún sister mi, wípé wọ́n fi hàn mí wípé ogun ja ìlú Èkó. Sister mi lanú lẹ̀, ó ní nǹkan tí òun rí mọ́jú náà nìyẹn. Bí èmi ṣe rí tèmi rèé. Sister mi kàn sọ fún mi briefly pé àwọn sárúra nílùú Èkó o, àtọ̀tọ̀ àtòsí, pé gbogbo yẹn ń sunkún, ẹni ká kú sáré káàkiri, kò sẹ́ni tó lè dúró, ọlọ́mọ mọ́mọ́mọ́, aláàbúrò màbúrò mọ́, kò sẹ́ni tó lè dúró tìrọ. Sister mi, my own sister, blood sister, ló rọ àláì, ló sọ àláì fún mi ní àárọ̀ ìbí àṣejù orí bẹ́ẹ̀dì mo wà. Mi ò tí ì jẹun epo, mi ò tí ì jẹun iyọ̀, mi ò tí ì mu omi sẹ́nu. Ọlọ́run àánú dẹ̀ ń gbọ́. Ìfihàn lélẹ́yìí, kì í ṣe àlá. Mi ò kí ń lọ ṣọ́ọ̀ṣì o, mi ò dẹ̀ kí ń lọ mọ́ṣáláṣí, mi ò dẹ̀ kí ń foríbalẹ̀ fóríṣà kankan, ṣùgbọ́n mo gba Ọlọ́run alààyè gbọ́. Mo gba Ọlọ́run akọ́dá ayé àti ẹ̀ṣẹ̀dá ọ̀run, mo gbàgbọ́. Ó dẹ̀ máa ń tọ́ mi sọ́nà. Mo ń bá sọ̀rọ̀, ó ń gbọ́, kò dẹ̀ kúrò ní ìtọ́sọ́nà mi látìgbà tí mo ti dì mú. Sister mi ṣàlàyé àlá tiẹ̀, mo wá kó àlá tèmi, mo wá ṣe àlá ti tèmi. Mo fẹ́ sọ fún yín báyìí. Mo lálàá débi pé mo sunkún jáde sójú ayé, ẹ̀rù bà mí, omi jáde lójú mi. Mi ò mọ nǹkan tí mo lè ṣe mọ́. Bí mo ṣe wà, bí mo ṣe láàlá yẹn, ẹ̀rù yìí bà mí síbẹ̀síbẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin. Mi ò lóògùn, ṣùgbọ́n mo lọ́lọ́run ọba. Mo dẹ̀ ní àyà kí nǹkan tó lè gbomi lójú mi ó pẹ́. Mo ní àyà gidi gan, mo ní àyà, kò sẹ́ni tí mi ò lè kojú ẹ̀, mi ò gbéraga, ṣùgbọ́n eléyìí dẹ́rù bà mí, ó ṣò mí lọ́wọ́. Àwọn Fúlàní wọ́n gba gbogbo Èkó. Ọlọ́run gbọ́ bí mo ṣe rí mo ṣe ń sọ yìí. Ẹ̀yin wòlíì ńlá, ẹ̀yin alágbára ńlá, Pásítọ̀ Adébóyè, Pásítọ̀ Yodepo, pásítọ̀, mi ò mọ orúkọ àwọn pásítọ̀ yẹn torí mi ò ń fi bẹ́ẹ̀ tẹ̀lé wọn, mi ò mọ much nípa wọn, but àwọn tí mo rí pọ́n popular ni wọ́n yẹn, bàbá Mountain of Fire, gbẹ̀yìn bàbá ńlá ńlá àwọn yẹn tó yẹ pé aládùúrà ńlá ńlá ní tẹ́ gbàgbọ́ nínú Ọlọ́run, tó tẹ́ bá mọ̀ pé lóòótọ́ lọ́lọ́run lò yín, ẹ jẹ́ kọ́lọ́run lò yín fún Nàìjíríà, má yẹ kọ́lọ́run lò yín fowó nìkan. Ẹ má yẹ kọ́lọ́ máa lò yín fún owó àpò ara yín nìkan. Ẹ jẹ́ kọ́lọ́run lò yín fún Nàìjíríà. Ẹ gbáradì àdúrà, àsìkò fún àdúrà lélẹ́yìí tí Nàìjíríà ní ìdàdúrà. Èmi tí Ọlọ́run fi eléyìí hàn, mi ò ń lálàá anyhow. Mo lè má lálàá odidi ọdún kan, mo lè má lálàá, ṣùgbọ́n tí Ọlọ́run bá fi nǹkan mi lójú oorun, ìfihàn ni, kì í ṣe àlá. Eléyìí tí mo rí, ìfihàn gedegbe ni. Ó ṣe wá jẹ́ pé àwọn méjì péré la sunlé, àwọn méjèèjì wá lárò àlá kan náà ní ìgbà kan náà. Ọlọ́run fi nǹkan kan náà hàn àwa méjèèjì ní ìgbà kan náà. Ohun èlò tí ò wúlò rárá, tí ò tí ò lágbára rárá, Ọlọ́run lè lò fún ohun èlò tó lágbára. Bí iná ṣe lágbára tó, bí iná ṣe lè pa gbogbo ìlú run tó, omi lásánlàsàn á pa iná run. Kò sí ọ̀nà àrà tọ́lọ́run ò lè gbà jíṣẹ́ tiẹ̀ tí ò dẹ̀ lè gbà rán àwọn ènìyàn. Kì í ṣe wòlíì nìkan lọ́lọ́run rán sí ìlú. Mi ò sọ pé mi wòlíì, mi ò dẹ̀ sọ pé mi tó báwọn ò lè pè mí ní Joseph Alala, tó báwọn ò lè pè mí ní orúkọ báwọn ò lè pè mí, ṣùgbọ́n bó ṣe fi hàn mí, ẹ̀rù bà mí. Àwọn Fúlàní wọ́n wa tanker yà lé ní 500, ó ti pọ̀ jù, petrol tanker filled with petrol. Wọ́n dẹ̀ wá wọ Èkó from nowhere, only God knows. Wọ́n wá park àwọn petrol tankers ẹ̀ sí strategic places, kò sẹ́ni tó fúnra. Strategic places in Lagos. Wọ́n yí Èkó ká pẹ̀lú petrol tanker yẹn. Gbogbo àwọn ilé epo tó wà ní Èkó pátápátá, gbogbo àwọn filling station tó wà ń bẹ̀ pátápátá, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣí reservoir wọn, wọ́n bẹ̀rẹ̀ sí í sọ bọ́ǹbù síbẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí í sọ iná síbẹ̀ sí reservoir wọn. No, their strategy was well planned and they executed it perfectly and brilliantly. Mo rí ní ojú àlá yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí sọná sínú àwọn tanker yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí sọná sínú àwọn tanker yẹn. Tanker ń gbaná, tanker máa ń jó bí almost 1 kilometre, a máa jó lọ, a máa jó ilé lọ.
Igbe oró mò ń gbọ́ nínú ilé, oró oró, àtọmọdé àtàgbà. Ní orúkọ Jésù, ìwọ tó ń wo fídíò yìí, igbe oró ò ní dún nínú ilé ẹ, igbe oró ò ní jáde lẹ́nu ẹ ní orúkọ Jésù. Ogun, ogun, ogun tó ń finá jóni mọ́lé kò ní ṣẹlẹ̀ sí ìwọ àtẹbí ẹ nínú oṣù tí a wà yìí, nínú ọdún tí a wà yìí, títí láé àti láéláé. Wọn ò ní gbọ́ igbe oró nínú ọ̀dọ̀dẹ, wọn ò ní gbọ́ igbe oró nínú ibi tẹ́ ti ń wo fídíò yìí. Wọn igbe oró, igbe ẹgbàmí, ẹ bá mi gbé, kò ní jáde nínú ilé yín. Bí mo ṣe rí ní ìlú Èkó nìyẹn. Kò dẹ̀ sẹ́ni tí ò lẹ́bi tí ò lára sẹ́kọ̀ọ́ o. Tó bá ní kò kàn mí, ṣèbí Èkó ló ti fẹ́ ṣẹlẹ̀? Kì í ṣe Èkó nìkan o. Mo ti pariwo tipẹ́tipẹ́ nínú fídíò mi, almost one year ago, one year plus, mo ti ń pariwo kíní pé ogun ti wọ ìlú Nàìjíríà, ó ti wọ ìlú yẹlẹ Yorùbá, pé àwọn Fúlàní ti yí wa ká. Kó tẹ̀ tó di pé Sunday Igboho dìde rárá lèmi ti ń pariwo yìí. Kí Sunday Igboho tó gbógun dìde fún àwọn Fúlàní lèmi ti ń pariwo yìí. Wọ́n fi hàn mí náà ni. Bá ṣe fi hàn mí ń gbà yẹn náà rèé tí mo pariwo, ṣùgbọ́n kò sẹ́ni tó dá mi lóhùn. Ó ti wá hàn sí ojú àwọn alágbára ń sìn, ó ti wá hàn sí ojú àwọn leaders ń sìn pé lóòótọ́ làwọn Fúlàní ti wà ń bẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àwọn leaders tá a gbọ́kànlé, kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú ogun àwọn Fúlàní yìí. Ogun 2023 náà bá kiri. I want to become president. I want to become president by all means. I want to become president by all means. If you become the president and everybody is killed, who are you going to rule? Who are going to be your subjects? Why don't you first solve the problem that is confronting your people before talking of just running for presidency? For crying out loud. Aṣáájú Ahmed Tinubu, aṣáájú ènìyàn ló yẹ kó jẹ́, kì í ṣe aṣáájú òṣèlú. Aṣáájú kan rere. Nigeria is in trouble. I know you are brilliant. I know you are very, very brilliant upstairs. Why can't you just sit down with meaningful people from Yoruba land? Sit down with meaningful people. Call a meeting. Ẹ pera yín jókòó. Báwo la ṣe fẹ́ ṣẹ́gun àwọn Fúlàní? Fúlàní ti gba Yorùbá tán o. Ẹ̀rí nǹkan tó ń ṣe nílẹ̀ Ìgbò. Wọ́n pa wọ́n léjìdá léjìdá. Every blessed day náà pa wọ́n pẹ̀lú strategy. Wọn á máa parọ́ pé àwọn unknown gunmen kan ni. Àwọn Fúlàní náà ṣe é. Now ilẹ̀ Yorùbá ń sìn, wọ́n ti gba gbogbo ilẹ̀ Yorùbá pátá. Wọ́n ti bẹ̀rẹ̀ sí operate ni. Wọ́n dẹ̀ máa bẹ̀rẹ̀ sí operate 2023. Kọ́lọ́njọ́ kó hold ni o. Kọ́lọ́njọ́ kó jẹ́ election 2023 kó hold ni o. Ẹ lọ kọ́ sílẹ̀. Mo tún ti sọ báyìí, ẹ lọ kọ́ sílẹ̀. Mi ò ń ṣe wòlíì, mi ò tẹ́ ń lọ ṣọ́ọ̀ṣì rárá. Mi ò dẹ̀ ń kúnlẹ̀ síwájú wòlíì kankan kó gbọ́ lé mi lórí láyé. Mi ò nífà kankan, mi ò tí mo ń dá kọ́nà kan láti mọ ọ̀rọ̀ ìlú. No, mi ò dẹ̀ ń forí balẹ̀ foríṣà kankan, ṣùgbọ́n mo gba Ọlọ́run alààyè gbọ́. Èyí tí mo sọ yìí, ìwọ tó ń gbọ́ mi, tó bá wù ẹ́ kó gbàdúrà, tó bá wù ẹ́ kó má gbàdúrà, tó bá wù ẹ́ kó múra, tó bá wù ẹ́ kó má múra, ṣùgbọ́n èmi Ọ̀dúndún Asòdedẹrọ̀, bó ti sọ tèmi lé nìna, bó ṣe rán mi ni mo ṣe sọ. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dìde sọ̀rọ̀ yìí. Ṣèbẹ́ni tó ogun bá sọ fún pọ́ńbọ̀ ló ń fògùn jà. Gbogbo àwọn Oòduà tó ń kóra jọ tó ń sọ pé àwọn lóògùn, a máa fògùn kojú wọn, a máa ṣèbí tó bá sọ fún ẹni, ṣé irú bí mo ṣe sọ pálá ìwáyé yẹn, ọ̀nà oró fẹ́ lóògùn fífẹ́ lóògùn fífẹ́ gbèjà báyìí? Ẹ ogun tó múyàn lójú oorun níbi tó ti ń sùn, tó ti dáná sí tanker, tí tanker jó gbogbo ilé lọ bí ilẹ̀ bí ẹni, tó dáná sí petrol station. Petrol station wà ní almost every nook and cranny of Lagos ní petrol station wà. Even gan lẹ́yìn kùlé everybody buy petrol station no ní business tó tún ṣe káàkiri, and government is not even talking about that. Is that safe? Governor Sanwo-Olu, why are you not doing anything about this situation? Hausa Fulani people will come in multitude from the northern parts. Wọ́n máa kóra wọn pẹ̀lú trailer. Immediately tó bá ti dé kára tán bọ́ọ̀lẹ̀ báyìí, tán ti lè wọnú àwọn inú igbó wọn yẹn, ẹ̀ rí wọn mọ́ nìyẹn. Nobody will be able to trace them. Ẹ́ wọ́n ń gbé yẹn, wọ́n pa wọn lójoojúmọ́. Wọ́n pa àwọn tó ń travel lọ sí Ìbàdàn, wọ́n pa àwọn tó ń travel láti Ìbàdàn, wọ́n pa àwọn tó ń travel lọ sí Ògbómọ̀ṣọ́. They are killing people on daily basis. Our leaders are not doing anything about it. Ẹ́ adẹ̀pẹ̀ yín leader, irú leader rádaràda wo ni yín? I am not here to insult anybody, I'm sorry, and I'm not here to even boo any politician. I'm not booing you. Mi ò bú yín o. I'm not booing anybody, but I am just saying it as it's so painful. It is so painful that our leaders can just ignore a very clear war that is approaching our doorstep. They're not doing anything about it. Ṣé ó dìgbà bá ká wa mọ́nú yàrá tó ká wa mọ́lé tó wá pa gbogbo arun tán, tàlẹ́ wá fẹ́ rule? Ẹ̀yin gẹ́gẹ́ ṣe rò pé máa escape ni? Tọmọtọmọ yín ló máa rún sí i. Kì í ṣàwọn mẹ̀kúnnù nìkan, ẹ̀yin náà máa nípìn bẹ́ẹ̀. Tó bá wù yín, ẹ gbọ́. Tó bá wù yín, ẹ má gbà. Ṣùgbọ́n ẹ̀yin mẹ̀kúnnù tẹ́ ń jìyà, tẹ́ ń ṣiṣẹ́ jìyà, táwọn aṣáájú wọ̀nyí fìyà jẹ, lórúkọ Jésù, ogun àfẹ́, ogun àtẹ̀jà á yọ wá kúrò nínú ogun yìí. Kò ní nípìn, àní nípìn nínú ẹ̀, kò ní ká wa mọ́lé. Àwọn tó ń jẹ gbì, àwọn náà máa kú gbì. Àwọn tó ń employ àwọn Fúlàní, tẹ́yìn dọ́ọ̀jì wọn nílẹ̀ Yorùbá, àwọn ológun yẹn máa kó lọ.
Lórúkọ Jésù, bó ṣe máa rí nìyẹn. Mo ṣe àdúrà fún ìlú Nàìjíríà. Ìlú Nàìjíríà dẹ̀rọ̀, ìlú Nàìjíríà lójú, ìlú Nàìjíríà aráyè, ìlú Nàìjíríà, peace will reign in Nigeria in the mighty name of God. Mo sọ tèmi náà, ọdún dàsọdé dẹ̀rọ̀, ó tún sọ tiẹ̀. Èní ní 2nd of May 2002. God bless everybody.